Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Alhaji Muri Thunder, wọ́n bá bàbá dúpẹ́. Gbogbo ní Fuji nìbàdàn, Alhaji Wasiu, Alhaji Rasheed Adémẹ̀lẹ́ngì, Alhaji Wasiu, Alhaji Rasheed Ayinde Merenge, wọ́n bá bàbá dúpẹ́. Mo rí i pé ìgbà tí mò ń sọ̀rọ̀ yẹn, kẹ́ bá mọ̀ pé ìfẹ́ wà nù fún màgán tó pọ̀ ni o. Èyí cameraman ẹ̀ tí dùn báyìí, let me come back látòrí bàbá wa Alhaji King Wasiu Ayinde Mayegun General, wọ́n bá bàbá wa dúpẹ́. K1 The Ultimate, wọ́n bá bàbá wa dúpẹ́, tó fi dórí Alhaji Shina Akànní, is not in Nigeria for now, wọ́n bá bàbá wa dúpẹ́. Chief Adéwọlé Ayuba, wọ́n bá bàbá wa dúpẹ́. Alhaji Malaika Alao is not in Nigeria, wọ́n bá bàbá wa dúpẹ́. Alhaji Alabi Pasuma, wọ́n bá bàbá wa dúpẹ́. Alhaji Saheed Òṣùpá, wọ́n bá bàbá wa dúpẹ́. Rẹ̀mí Àlùkò, wọ́n bá bàbá wa dúpẹ́. Muri Thunder, wọ́n bá bàbá wa dúpẹ́, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn tó wọ́n sí lẹ́kọ̀ọ́ gan àtàwẹ́wẹ́, wọ́n bá bàbá wa dúpẹ́. Kọ́rẹ́nsì nìbàdàn ni Alhaji Rasheed Adémẹ̀rẹ́gẹ̀, wọ́n bá bàbá wa dúpẹ́. Àwọn tó wà lamẹ́ríkà náà, wọ́n bá bàbá wa dúpẹ́, látòrí president wọn lọ́run náà, Akeem Alamu, àwọn ti UK gbogbo náà, wọ́n bá bàbá wa dúpẹ́. So ẹ rí i pé fújì ìgbà kan ó ti ṣe kí ni, ó ti yàtọ̀ sí wọ́n ní bàbá wa Ramoni Àkànní, àwọn náà láti Ògbómọ̀ṣọ́, wọ́n bá wa dúpẹ́. Fújì ìgbà yẹn ó ti yàtọ̀ sí fújì sẹ́yìn. Ní agbára bàbá tó ń bẹ láyé, àwọn náà ni bàbá Alhaji Kollington Àyìnlá, Ọlọ́run á jẹ́ kán pẹ́ fún wa. Àwọn làwọn wojú báyìí, ojú náà kò ní fọ́, etí wọn ò ní di, wọn ò ní rọ lápá, wọn ò ní rọ lẹ́sẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ wà nígbà tẹ́ ẹ̀kọ́ fún tó yẹ pé iná kò jọ fújì, kò jọ kan náà ní ẹ̀yin bàbá wa, bàbá gbọ́n yín táwọn bá kí máìkì mọ́lẹ̀ báyìí sí, kò sí nǹkan tó wọn lè kọ́. So gbogbo yín pátá, gbogbo ẹ̀yin press tẹ́ wà nígbà yìí náà, àdúpẹ́ lọ́wọ́ yín, ẹ̀ ń bá bàbá dúpẹ́. Ẹ ṣe gan bàbá wa láwùlà wà lákòwátà ìlà àbílà ìlà sí. Thanks so much.
Tí wọ́n fẹ́ wí fún wa, ẹ lákẹ́ máa bọ̀ wá torí Ọlọ́run bàbá afọ́kọ́ Ọlọ́run gbé yín dìde.
Salamu alaikum wa rahmatulahi ta'ala wa barakatuh. Adúpẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run. Jama ẹ sọ pé alhamdulilayi. A kí àwọn bàbá wa imam tí wọ́n ń bẹ lórí ìjókòó, Ọlọ́run jẹ́ ká rí yín pẹ́. Ọlọ́run àdẹ́gbà Muhammadu. Àfáwa tí ń darí ètò látàárọ̀ náà, a kí ẹ̀yin náà, Ọlọ́run jẹ́ ká rí yín pẹ́. Àfáwa Abdulrafiu àbí a kí ẹ̀yin náà. ليدخل المؤمنين والمؤمنات جنات تجري من تحتها الأنهار خالدين فيها ويكفر عنهم سيئاتهم وكان ذلك عند الله فوزا عظيما. ويعذب المنافقين والمنافقات والمشركين والمشركات ظانين بالله ظن السوء عليه دائرة السوء وغضب الله عليه ولعنه وأعد له جهنم وساءت المصيرا. ولله جنود السماوات والأرض وكان الله عزيزا حكيما. إنا أرسلناك سيدا ومبشرا ونذيرا لتؤمنوا بالله ورسوله وتبشروه وتوقروه بكرة وأصيلا. إن الذين يبايعونك إنما يبايعون الله يد الله فوق أيديهم فمن نكث فإنما ينكث على نفسه ومن أوفى بما عاهد عليه الله فسيؤتيه أجرا عظيما. سيقول لك المؤلفون من الأعراب شغلتنا أموالنا وأهلنا فاستغفر لنا يقولون بألسنتهم ما ليس في قلوبهم قل فمن يملك لكم من الله شيئا إن أراد بكم ضرا أو أراد بكم نفعا بل كان الله بما تعملون بصيرا. ولله جنود ولله ملك السماوات والأرض يغفر لمن يشاء ويعذب من يشاء وكان الله غفورا رحيما. محمد رسول الله، محمد رسول الله، محمد رسول الله والذين معه أشداء على الكفار رحماء بينهم تراهم ركعا سجدا. مثل في التوراة ومثل في الإنجيل كزرع أخرج شطأه فآزره فاستغلظ فاستوى على سوقه يعجب الزراع ليغيظ بهم الكفار وعد الله الذين آمنوا وعملوا الصالحات منهم مغفرة وأجرا عظيما. Ẹ dira yín mú lọ́kọ̀ọ̀kan, ẹ dira yín mú lọ́kọ̀ọ̀kan, kẹ́ jẹ́ aṣọ àpapọ̀ lẹ́ẹ̀kan náà. Ọlọ́run wọ́n làwọn bàbá ìmáàmù tó wà lójókòó yìí, Ọlọ́run bá darí èrò síbí. Ọlọ́run ṣàánú lórí àyè yìí, Ọlọ́run má jẹ́ ó parí mọ́ wa lọ́wọ́, kó di ńláńlá, kó di ńláńlá, kó di ńláńlá. Ọlọ́run pàṣẹ bẹ́ẹ̀ kó bá gbà bẹ́ẹ̀. Ọlá àdébà Muhammadu, ọlá la hawla wala quwwata illa billahi. Badi'u samawati wal arda wa iza qada amran fa innama yaqulu lahu kun fayakun. Qalat rabbi anna yakunu li waladu wa lam yamsasni basharu. Qala kadhalika Allahu yakhluqu ma yasha'u. Iza qada amran fa innama yaqulu lahu kun fayakun. Inna masala Isa inda Allahi kamasali Adama khalaqahu min turabi summa qala lahu kun fayakun. Wa huwa allazi khalaqa samawati wal arda bil haqqi wa yawma yaqulu lahu kun fayakun. Innama qawluna li shay'in iza aradnahu an naqula lahu kun fayakun. La ilaha illallah. Lẹ́yìn náà, ajogun kí ọ̀dọ̀ bàbá wa ìmáàmù tí wọ́n wá jókòó yìí. Ó kọ́ Ọlọ́run kẹ́mbẹ́ téèyàn bá fi yẹn nẹ́fìlà nínú igbó tí ò sí ìlú ń bẹ̀, téèyàn bá fowó kọ́ Ọlọ́run yẹn nẹ́fìlà, agbó ọlọ́nà àwọn ọlọ́pàá ìpè ó sì dìlú lẹ́ẹ̀kan náà. Béèyàn bá kà á láàrin inú igbó, ibẹ̀ lè dọjà ńláńlá tó sì ní parẹ́ tó sì lóko. Á kà ó kọ́ Ọlọ́run yìí, Ọlọ́run bá aṣọ dájú, wọ́n bá aṣọ bí ìdọjà ńláńlá. Ọlá ìfẹ́ tá a fi débí, ọlá ìfẹ́ tá a ní pẹ̀lú ògo Ọlọ́run bíbí yóò dọjà ńláńlá mọ́ wa lọ́wọ́. Ọlá Al-Qur'an Karim, ọlá la hawla wala quwwata illa billah. Kí gbogbo wa ká
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.